Àti ẹnìkíní àtẹnìkejì àtàwọn tó ń tẹ̀lé yín, mọ́tò yóò ní jáàmù. Gbogbo ọ̀nà tí ẹ máa tọ̀ tẹ́ máa fi wọlé, Ọlọ́run á pèsè ẹ̀ fún wa. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu tó fi gbà wọnú àgbọ̀dá láti jẹ́ kí ẹ wọlé náà. Ẹ rárá rí lò. Ọjọ́ ìṣúra láti ẹsẹ̀ 21 tó ń bẹ lóde ìsádọ̀rọ̀. Ọjọ́ aláṣẹ 21 tó ń bẹ lóde ìsádọ̀rọ̀. Lọ́wọ́ yá lọ́wọ́ yá là yá gbòógì. Lọ́wọ́ yá lọ́wọ́ yá là àmẹ̀lẹ̀ gbọ́pẹ̀. Lọ́wọ́ yá lọ́wọ́ yá yìí tí mo lóbi kó máa mọ ẹ lórí. Ọmọ ṣe ẹ máa yá ṣe. Gbogbo àwọn tó fẹ́ràn ìtàn tẹ̀lé wọn ò ní kúrò. Wọ́n ní yẹ ní yẹyẹ lórí rọ̀ ní àdàbà lọ́rùn.
Kábíyèsí o.
A ó lè ké wọn, òkété o, a ó lè ké wọn o. Bí bàbá gbọ́dọ̀ wà lé téńté o.